Ìròyìn rẹ o, Irọ́ City FM 101.9.
Ẹ̀ka sàn o, àsìkò iṣẹ́ látàárọ̀. Kọ́lá ọba mi Èdùmàrè kó má jẹ́ kí odídẹrẹ́ wa kó kú sóko wá nǹkan jẹ làdúrà àti buwa ń gbà. Èyí ni àkójọpọ̀ ìròyìn wa lédè abínibí ìtọ̀sán òní tó ń dé sétí ìgbọ́yín láti lè ṣe rédíò yín, Ohùn Ará Ìlú, Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta, iléeṣẹ́ rédíò àdáni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìdòwú Táíwò òun ni oníròyìn yín. Ìjọba ìpínlẹ̀ Ògùn yóò gbàlejò ọ̀kan lára àwọn ibi ìpèsè ìrẹsì èyí tí àwọn ikọ̀ ìkàn tó ṣèjọba lórílẹ̀‐èdè yìí fọwọ́ sí. Àwọn ìpínlẹ̀ tó kù tí yóò tún jẹ àǹfààní ibi ìpèsè ìrẹsì tó wó rẹ̀ tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 10 náírà ní ìpínlẹ̀ Kebbi, Zamfara, Benue, Kogi, Bayelsa, Anambra àti ìpínlẹ̀ Kaduna. Ọ̀kọ̀ọ̀kan àwọn ibi ìpèsè ìrẹsì ọ̀hún ni wọ́n retí láti pèsè ìrẹsì tó tó 100 tóònù 1 tóònù lọ́dún. Bákan náà ni ìgbìmọ̀ tó ń ṣèjọba ọ̀hún tó fọwọ́ sí owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 64 náírà fún àtúnṣe ojú òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ṣé ohun tó máa dá sílẹ̀? Ó dájú pé agbára owó kò lè kà. Pínpín owó láti inú àpò ìjọba àpapọ̀ sí ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta lórílẹ̀‐èdè yìí ló tún ti forí ṣọpọ́n báyìí, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kílẹ̀ yìí ó ṣokùnfà ìdádúró fún sísan owó oṣù kẹrin fún àwọn òṣìṣẹ́ ìjọba. Alága àjọ àwọn alábòjútó fún ètò ìṣúná jákèjádò orílẹ̀-èdè yìí, Yunusa Mahmood, òun ló sọ ọ̀rọ̀ yìí fún àwọn akọ̀ròyìn lẹ́yìn bí wọ́n ṣe fagilé ìpínlẹ̀ ìpàdé àpapọ̀ eléyìí tó jẹ́ ti ìgbìmọ̀ àwọn tí wọ́n wà fún pínpín owó láti àpò ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá. Ó ṣàpèjúwe èdèkòyèdè ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tó wáyé lọ́nà èmi kò pọ́n tiẹ̀, ìwọ náà kò pọ́n tèmi, èyí tó ṣẹlẹ̀ láàárín àwọn ìjọba ìpínlẹ̀ àti àjọ elépo lórílẹ̀‐èdè yìí lórí owó tó wà nílẹ̀ fún pínpín fún oṣù kẹta ọdún yìí. Láti wá ìyọjú sí wàhálà yìí, àwọn gómìnà káàkiri tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí ó ní wọ́n gbé pẹ́rẹ́kì kaná lálẹ́ ọjọ́rú tó kọjá ni wọ́n wọ̀yá àjà pẹ̀lú àwọn lọ́gàlọ́gà òṣìṣẹ́ àjọ elépo ilé wa lórí iye owó tó wà nílẹ̀ fún pínpín. Iléeṣẹ́ ààrẹ ti sọ fún àwọn òṣìṣẹ́ elétò ìlera tó wà lẹ́nu ìyanṣẹ́lódì báyìí láwọn ilé ìtọ́jú aláìsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ wípé òun kò ní àjọsọ ọ̀rọ̀ kankan tí òun kò tí ì múṣẹ tó wà láàárín àwọn méjèèjì. Alákòóso fún ètò ìlera lórílẹ̀‐èdè yìí, ọ̀jọ̀gbọ́n Isaac Adéwọlé, òun náà ló sọ ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ eléyìí tó wà nílé iṣẹ́ ààrẹ ní kété lẹ́yìn ìpàdé ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ eléyìí tó jẹ́ ti ìgbìmọ̀ tó ń ṣàkóso ìṣèjọba lórílẹ̀‐èdè yìí l'Àbújá. Alákòóso ṣàlàyé wípé nígbà tí ìjọba Buhari gorí àléfà lọ́dún 2015, kò lè ṣe àwárí àdéhùn tí àjọ JOHESU ń sọ wípé àwọn ṣe pẹ̀lú ìṣèjọba ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn Goodluck Jonathan. Adéwọlé sọ wípé torí ẹ̀ kò sí ohun kankan tó lè mú kí ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ elétò ìlera náà wáyé, torí pé 14 nínú 15 ohun tí àwọn òṣìṣẹ́ elétò ìlera ọ̀hún tí wọ́n ń béèrè tó jẹ́ àjọsọ àwọn àti ìjọba Buhari, òun náà ni àwọn ti fọwọ́ sí pẹ̀lú àjọ JOHESU, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní múlò láti bí ọdún kan àti ààbọ̀ sẹ́yìn. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti bójú wo ohun tí àjọ JOHESU ọ̀hún tí wọ́n tún ń béèrè fún tó jẹ́ lẹ́lẹ́kẹ̀ẹ́dọ́gbọ̀n lélẹ́yìí, tó túmọ̀ sí pé wọ́n fẹ́ wá ọ̀nà àbáyọ sí wàhálà tó ń ṣẹlẹ̀. Akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Super Eagles, Gernot Rohr, ti sọ pé ó ṣeé ṣe kó jẹ́ aṣọ́lé tó jẹ́ ọ̀dọ́ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles, Francis Uzoho, lòun yóò lò gẹ́gẹ́ bí aṣọ́lé àkọ́kọ́ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé eléyìí tó máa wáyé lórílẹ̀‐èdè Russia lọ́dún 2018. Akọ́nimọ̀ọ́gbá náà ló sọ eléyìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá, nígbà tí ó ń fikùn lukùn pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé àjọ eléyìí tó ṣètò eré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè yìí, ìyẹn ọ̀mọ̀wé Mahmood Sanusi, lórí ìmúrasílẹ̀ eré bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́jọ̀rẹ́ eléyìí tó máa wáyé láàárín orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Congo nílùú Port Harcourt. Lórí ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù eléyìí tó tó 35 tó máa fi orúkọ wọn ṣọwọ́ sí àjọ tí ó ń ṣètò eré bọ́ọ̀lù, Rohr sọ pé òun yóò fi orúkọ àwọn wọ̀nyí ṣọwọ́ sí àjọ eléyìí tó ń ṣètò eré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè yìí ó pẹ́ títí Ọjọ́ 4 oṣù karùn-ún nínú ọdún tá a wà yìí. Èso gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ọ̀hún gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ó dáa púpọ̀, ó sì ga dáadáa torí pé ó sì ń gba ẹ̀kọ́. Irú ẹni bẹ́ẹ̀ òun náà ló ṣetán láti kojú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì àti agbábọ́ọ̀lù tó dáńtọ́ lẹ́nu tó sì mọ ìgégé bíi Lionel Messi. Tó ẹ̀yìn èèyàn wa, kó tó di pé a lọ fún àkójọpọ̀ ìròyìn wa lédè abínibí ìtọ̀sán òní, bí ètò ìdìbò ọdún 2019 bó ṣe ń súnmọ́, rí wípé ojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere, má jẹ́ agbẹ́yìn gbẹ̀bọ̀jẹ́, lọ gba káàdì ìdìbò rẹ kó o sì rí i pé ohun tó tọ́ àti ohun tó yẹ òun náà ló kúkú ṣe lákòókò ìdìbò. Má yájà àdùkú torí pé abánidá kò ní bá ní débẹ̀. Èyí ni àkójọpọ̀ ìròyìn wa lédè abínibí ìtọ̀sán òní tó ti ń dé sétí ìgbọ́ yín láti lè ṣe rédíò yín, Ohùn Ará Ìlú, Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ àbẹ́ tí ń tẹ́tí sí wa, torí ẹni tó ń jẹ sàrà lọ́gà ẹni tí ń ṣe eégún àti ọ̀sìn wọ́n jọ ń ṣe pẹ́pẹ́pẹ́ ni àjọ lájọṣepẹ́ o. Lórúkọ gba èèyàn tá a jọ mú ètò ìròyìn tọ̀sán òní tá a mú wá sétí ìgbọ́ yín, Ìdòwú Táíwò òun náà ló kọ tèmi. Ẹ máa yáṣẹ́ o.